Máa ṣe wáàsí ń bẹ̀. Àwọn tó ní mímọ̀ jà wá lónìí.
كذاك أنت الرحيم فارحم إلى اللبيب.
Ibi mo tó wá jòkó yìí ń jẹ́ kó kíní yìí ọgbọ̀n gbogbo yẹn kí àfa wa Dr. Kamil Alaye.
كذاك أنت الرحيم فارحم إلى اللبيب.
Táyé káyìn lèmi Kamilu Alaye.
أكرمكم الله.
Àwa rẹ̀ lájọ́ máa jánásì fún bàbá. Ọlọ́run ò sì jẹ́ nìkankan gbé.
الله.
Ọlọ́run ṣe tiẹ̀ fún ó sì ṣe tèmi náà fẹ́mi náà.
الحمد لله.
Níjọ́ náà bàbá pẹ́ ká tó dé tàbísírì. Òun ọmọ pèmí èmi náà sọ̀rọ̀ tí wọ́n ti débẹ̀. Èmi ṣẹ̀ṣẹ̀ jí yẹn. Ààrẹ ìbá ti dé. Láàmú bọ̀ labalábá. Wọ́n wà ní bàbá ọlọ́mọṣà kẹ́ bàbá.
آمين.
Mo ní kẹ́ tètè máa dé wá sí. Àbí sọ fún yín. Mo sọ fún yín kọ̀rọ̀ yín wà tó sọ fún yín lọ́kàtà lónìí.
الله.
Ẹ̀yin kò dọ̀rọ̀ sí i. Wọ́n kó àtọ́ náà ni. Àwọn kan wà á rẹ́rìn mo ní ẹ̀ máa rí. Bàbá wa jánẹ́sì bàbá dùn mọ́ bàbá wọn pé ah ta èwo ló ń jẹ́ àwọn Buhari ni ó bára kan náà kọ̀tán.
يا ربنا يا إلهي.
Ọlọ́run wá sànú àlàyé Kamilu Alaye. Òun ni tàfsírì ibi tí bàbá wa Alaye ti ń ṣe nísìn. Ayé ó pé ti bímọ.
الله.
Báraka àjọ náà nù. Bẹ́ẹ̀ bá ní àlẹ́ àlùbáríkà kọjá fọlá àlùbáríkà tí bàbá fi wọ́n ṣàdúrà fún wa dàrẹ́ẹ̀tì káfi ṣe pèlè wò.
يا ربنا يا إلهي اغفر للشيخ كمالي.
Bàbá Alájí àgbà abiyamọ àfáà àfáà tí ò sí wẹ̀ ńlọrin.
أني كمال الأديب.
Tí wọ́n bá ń ròyìn àwọn àfáà tí wọ́n ròyìn wọn bọ̀ béèyàn bá ti dákọ̀ Sheikh Tajul Adabi kọ̀rọ̀rọ̀ sọ.
أني كمال.
Bó ti wù kó ní ìmọ̀ tó. Ádámà ní sùúrù fún mi díẹ̀.
أكرمكم الله.
Bó ti wù kó ní sùúrù tó. Ádámà ọ̀gbọ́.
أني كمال الأديب يوم يقوم الحساب.
Sheikh Tajul Adabi lẹ́rìgùn mẹ́rẹ̀ẹ̀rin ayé kò sírú wọn.
كذاك أنت الرحيم.
Kódà àáfàá àgbà wọn ò ṣe é sọ̀sọ́kúsọ sí pèlè kéèyàn wá bú wọn dàrẹ́kì níjó yóò sì ṣe tí èkó láyé.
كذاك أنت الرحيم.
Ádámà Ádámà ní sùúrù.
فارحم إلهي اللبيب ذا شيخنا تاج علمي.
Ádámà.
يوم يقوم الحساب.
Ádámà.
واغفر لعبد الرحيم.
Bọ̀ bàbá lé o.
سبحان الله والحمد لله لا إله إلا الله سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله سبحان الله والحمد لله أستغفر الله لا إله سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله.
Àwọn bàbá wa Aláàjì àgbà wọ́n juwọ́ sí kálukú wa.
الله والحمد لله أستغفر الله. سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله. سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله. سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله. سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله. سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله. سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله. سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله. سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله.
Wọ́n ní kálukú ó ṣe wọ̀. Bàbá wa Aláàjì àgbà ti wà láàrin wa.
يا ربنا يا إلهي.
Ádámà ó rí bàbá wa Aláàjì àgbà ti dé.
اغفر للشيخ كمالي.
Ọ̀yá yìí.
أعني كمال الأديبة.
Bàbá Aláàjì àgbà wá wọ́n wá ayé wọn. Wíwáyé bàbá wa Aláàjì àgbà ọjọ́ tẹnìkan. Wọ́n ẹ̀rí ìyá mi mú mi wá lọ àwọn Aláàjì àgbà ni. Ń bọ̀. Wọn ò má Aláàjì àgbà lọ́dọ̀ àfàgbà.
الله.
Àfàgbà lọ mú Aláàjì àgbà ni. Ibi tẹ́ ti mọ̀ pé nǹkan yá nǹkan jù nǹkan lọ nù.
يا
Bọ̀ wọ́n mú wọn lọ lé kéwù ni. Bó o ti mọ̀ tó wọ́n mú ọ lọ ni.
Ó tún sá.
Oyè tún sá, wọ́n tún nà ọ́. Bàbá rẹ tún ní àní mo fẹ́ kọ́dà àbá mi lágbájá.
الله.
Wọ́n lù wọ́ ni.
علي كمال الأديبة يوم يقوم الحساب.
Ádámà máa tẹ̀lé ọ.
أكرمكم الله. علي كمال الأديبة.
Ọlọ́run mo bẹ̀ ọ́ ni bá a bá tún táyé wá wọn mọ̀.
الله.
أدام الله حياتكم.
Ọba ṣe bá a bá tún táyé wá àrọ́mọdọ́mọ mi láyé ọ̀dọ̀ adájọ́ àgbà ni ó tì wọ́n sí.
علي كمال الأديبة.
Bí Ìlọrin ti tó yìí kí wọ́n sì lẹ̀yẹ̀ lóko kó tún máa wá gbé Ọlọ́run. Wọ́n ṣàfọ̀nà mọ̀ wọ́n, wọn ò mọ̀ pé táwọn ibi tá wọn ò mọ̀ pé tá a dálẹ̀ yìí ìdí ọ̀sán àwọn ọmọ wọn lóore ni. Ẹ wo ye dókítọ̀ tó ní mímọ̀ nísìn, ẹ wo ye lọ́ọ̀yà tó ní mímọ̀ nísìn, ẹ wo ye justice kan ní. Ìbàdàn akéwúlẹ̀ nísìn, ẹ tún ní kọ́ mọ̀wé mọ́. Àjọsọ yìí gan àgbà mọ́sá fún wọn bẹ́ẹ̀. Yóò tún máa yé àwọn ọmọ mi nísìn.
أدام الله حياتكم.
Àjọ ń so yìgì ni èmi yà gbọ́n mo ti rí kó ti dé tó ti fún ọ̀gá ìbẹ̀rẹ̀ tí sọ̀rọ̀ kankan bí wọ́n bá ti bẹ̀rẹ̀ nísìnyí tí ọ̀dàn mọ́rán ju tèmi lọ sáàjẹ̀ ń gbowó tán náà.
علي كمال الأديبة.
A máa nímọ̀ jura wa lọ, bàbá wa gbà fúnra wa ń díẹ̀. A máa ga jura wa lọ, bàbá wa gbà fúnra wa ń díẹ̀. Gbogbo àwọn àfáà tó ń bá àfáà gbà lò, wọ́n gbà fún àfáà gbà ní.
الله.
Kò sí àfáà náà tó bá Sheikh Taj Adabi rahimahullah.
رحمه الله.
Tó bá wọn lo ayé, tó bá wọn lò gbà, ọba òfin wọn, ọgbà fún wọn pé bẹ́ẹ̀ ni ìwọ tún jọ wá lọ.
الله.
Bàbá òun lọ́wọ́ ọwọ́ àlọ́ ọ̀dọ́ bàbá tó bí bàbá wa làjẹ́ àgbà pé bùnmi lọ́mọ yìí. Ẹ̀wọ̀n kan bàbá yẹn ti wò wọ́n pọ̀ ńbẹ̀ jọ náà, ọmọ pọ̀ ńbẹ̀. Èyí ṣe tá a bàbá fi wá náwó sí pé eléyìí ni ẹ fún mi. Lẹ́fún ọ̀bọ́lá jẹ́ àgbà kò ń ṣèyàn lásán.
أعني كمال الأديبة.
Ẹ wá wo ẹ̀yìn wọn tẹ́ fi mọ̀ pé wọ́n èyí ṣèyàn lásán. Nǹkan kan ò rú pọ̀, nǹkan kan ò dàrú pọ̀, ẹni ọkàn ìní ń bọ́ bẹ̀. Ẹ máa yẹ máa wo nǹkan lẹ́fún máa mọ̀ pé lágbájá yàtọ̀ nínú àwọn èèyàn.
أعني كمال الأديبة يوم يقوم الحساب.
Orí ẹnu tẹ́mi ó wínú débi gbé kiri ìkalẹ̀ lórí ọ̀tọ̀lẹ́ tó ní ìjòkó yìí.
الله.
Àwọn bàbá wa Hanifa ní kí n máa sọ̀rọ̀ kiri.
كذاك أنت الرحيم.
Bàbá alájà bàbá wa fèmí síbi tọ́da lóde tòní.
فرحم إلهي الحبيب.
Ádámà.
ذا شيخنا تاج علمي.
Ọ̀fẹ́ sí òwájú àlàjá.
يوم يقوم الحساب.
Kọjá náà sì wájú bàbá alájà àgbà.
واغفر العبد الرحيم. Oníwàásí àgbáyé.
Bàbá mímọ̀ nù ẹ̀ ti pariwo Ọlọ́run.
واغفر العبد الرحيم.
Ó rí mi ó dé ní kò síbi tá a fà mí dé. Tó wá béèrè pé ọmọdé wò lè wọ́n ilé ìbálòpọ̀ àdúgbò mi ní ọlọmọsà kẹ́ ìyá tí wọ́n pè lábìlú lọ́wọ́ tó báyìí bí wọ́n bá fẹ́ wọnú orí wọ́n máa wò pé àá máa ṣe mọ ilé wa. Wọ́n tún wá ní bàbá kan tó wá ń bẹ̀ ẹ̀ wọ́n pè ẹ̀yìn kéré bóyá ọmọ bàbá kan tó wá ń bẹ̀ bẹ̀ a máa lo oko, wọ́n bá lo oko àgbo ní máa ṣe ìwọ náà máa gbé à bá mi kékeré wí o. Kò sílé kan tó wà sí àgbáyé dé tí ọmọ ẹnìkan yóò sì sọ̀tàn abẹ kìí wá ṣe ìtàn tí ó da ìlú rú, kìí ṣe ìtàn tí ó fọ́ àwùjọ pọ̀, kìí ṣe ìtàn tí ẹ máa gbé ha bàbá wa ni wọ́n lálàdé òun ó wà sí àgbáyé kọ̀ǹfàmù ìtàn ló wà sí àgbáyé wọn sọ.
واغفر العبد الرحيم.
Ọlọ́run bá kẹ́ bàbá wọn oníwà sí àgbáyé.
Oníwàásí àgbáyé.
Àfa mi dáadáa.
ورحمه أنت الرحيم يوم يقوم الحساب.
Abiyamọ.
ورحمه أنت الرحيم يوم يقوم الحساب.
Bàbá ro ìta tá a wà yìí àfa àgbàdo yẹ ká máa sọ̀rọ̀ wọn lọ àmọ́ Ọlọ́run náà yìí sọ̀rọ̀ lọ gẹ́gẹ́ àtúmọ̀ ìyá.
Allah.
Wọ́n ní Suratul Baqara ó wí kò tó láyìn mélòó kan bá nǹkan mi lọ ni. Gbogbo òwe ọlọ́kan ọlọ́kan Suratul Nahali ní sọ̀rọ̀ òun bọ̀ kò gbé láyìn bí mélòó kan lọ ọbọ̀ ọ̀bọ̀ mi ni. Ó ní Suratul Ankabutu súra aláǹtakùn. Ṣé ẹ mọ̀ pé ń gbòòfin aláǹtakùn sọ súra lóko ó yẹ ká wá wò pé gbogbo súra nìkan lẹ̀ ọ̀rọ̀ aláǹtakùn ni ọ̀rọ̀ wọn sọ ọ sọ díẹ̀ bẹ́ẹ̀ ọbọ̀ bòmí tiẹ̀ ni.
Allah.
Bá a bá ń sọ̀rọ̀ ìyàwó tó bá bọ́ síbi ikú ìwọ tí rí ẹ bá pé òní pé àá ìyàwó là ń ṣe á sì tún kànáà kú.
ذكر الشيوخ إلى رحمات يكربنا.
Ajẹ́tùmọ̀ bí.
في نعيم وربح عند مولاهم.
Ajẹ́tùmọ̀ bí Ádámà.
كفتهم لكمة بل تلك تهمة.
Orí àbágbára wà yìí àmọ́ ọmọ àwọn ará ẹni ní.
كذاك كفتهم لكمة بل تلك تهمة.
Àfàgbà lu ayé.
كذاك ظرف من المشروب أدراهم.
Gbogbo àdàbí àti máa bẹ ní ẹni Alhamdulillah.
ثيابها من تقى غير غالية.
Ajẹ́tùmọ̀ bí.
ثيابها من تقى غير غالية.
Dákun dúró ná.
وكان مركبه دوما لرجلاهم.
Àlùbáríkà Ajé túmọ̀ fi dúró náà.
قرآن وهو مكتبه
La ilaha illallah.
يتلى نهارا وليلا وهو ذكراه.
Wà nínú olówó.
يتلى نهارا وليلا وهو ذكراه.
Ajé túmọ̀ bí.
أكرمكم الله.
Ahlan wa sahlan ya Sheikh. Ahlan wa sahlan. Bàbá wa Grand Kadi ni wọ́n ẹ̀rí ikú agbádá ikú lọ́kùnrin ló sì ní bàbá ti jókòó kókò tó dé. Ń bọ̀ láti ìrìn àjò ni. Ìrìn àjò ní ti ń bọ̀ ni. Ahlan wa sahlan ya Sheikh. Justice Musallim Justice. Justice ẹ dájọ́ fúnra yín ẹ̀yin wáyé. Ọlọ́run bá mi ṣe pé wọn ò ní lu àlàáfíà púpọ̀ ẹni ọlọ́rọ̀ dé òun níbi lárúbáwá láàrin wa yìí.
Alhamdulillah.
Ǹdé ǹdé ìwọ ló ní wáàsí. Ǹdé ǹdé wọn fàdájẹ́ àgbàgbé òdìdí báwọn. Ẹ jókòó tí bàbá sáyé. Bàbá sáyé ẹ jókòó ní sí àbẹ̀bẹ̀ ẹ jókòó tí sà ẹ jókòó báyìí náà báyìí ẹ kọjú sí bàbá ẹ yí báyìí ẹ jókòó sí wọn lọ́dà yìí. Àwọn ọ̀dà bí àwọn èèyàn jẹ́jẹ́ ni wọ́n.
أياما
Tọ́ tó o ti gbé kalẹ̀ fẹ́ ní ó ní.
كلما نودي أجابا.
Ẹ ẹ gba máìkì. Mo ní à.
وما بجلاله ينسي سحابا.